Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Múra sí.
Yes, so see my beautiful bride.
Sorry.
No, it's fine. You are not seeing what I'm seeing. Gẹ́gẹ́. Ọkọ ìyàwó sún ṣòkòtò sókè. Ìjọyà. Gẹ́gẹ́. Gẹ́gẹ́. Congratulations, brother. Yeah. See the bride's mom. My mom, she's a great fan, guys. She's Mobimpe's mom and she's my great fan. So even without Bimpe, even if I don't talk to Bimpe in a month or two, I still keep in touch with mommy. Ẹ kú ìnáwó ma. Ọ̀rọ̀ adún tó pọ̀ ń bẹ́ lágbára Ọlọ́run. Yes, ma. I love you, ma. Yes, ma.
Ẹ ṣé gan ni.
Yes, ma. Smile. We can't wait to have you in there. We can't wait to dọ̀bálẹ̀ o. Bímpé tí bá ti dọ̀bálẹ̀ lẹ́nu. From now, what will you be calling me after dọ̀bálẹ̀? It's not Murasi again.
Baba.
No, it's still Murasi, but she just puts respect.
I'll call you Murasi.
Bàbá ọkọ mi múra sí.
Congrats, guys.
Thank you.
I give us ìyàwó, bàbá ìyàwó. Yes, o.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Lẹ́wájú odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Lẹ́wájú odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ
Ọmọ ẹ̀jẹ̀ yọrí wájú odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ
Ọyọ ẹ̀jẹ̀ yọrí wájú odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Lẹ́wájú odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Ó dé o.
Ó dèjì, ó dẹ̀ta, ó dẹ̀rin, ó dẹ̀rún, ó dẹ̀fà, ó dèje, èje mọ̀ ní o.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa nílé, a wà níbi engagement yẹn, ìgbéyàwó tó ń ṣẹlẹ̀ léni láàrin Abdulateef àti Mobimpe nílùú Adó Èkìtì. Gbogbo ẹ̀ náà ṣe ń lọlẹ̀ ń wòye o. Ìlú ìbílẹ̀ ni àwọn màmá wa fi ń dá wa lára yá níbẹ̀ báyìí tẹ̀ ń wò yìí. Ìlú Adó Èkìtì la wà, níbẹ̀ ni ìgbéyàwó yìí ti ń wáyé.
Ẹni mọ̀ wá múra mọ́. Ẹni mọ̀ wá mú jẹun. Amútọ́mọ ní sùkúrù.
Ó dèjì, ó dẹ̀ta, ó dẹ̀rin, ó dẹ̀rún, ó dẹ̀fà, ó dèje, èje mọ̀ ní o.
Ẹlẹ́gbẹ̀wá ìgbòho. Olókìkí arúgbó. Ẹgbẹ́ kan wá mú ṣe. Ẹni mọ̀ wá múra mọ́. Ẹlẹ́mọ̀ mú ìjẹun. Amúrọ̀mọ́ ní sùkúrù. Àjẹ́ ike. Ẹ mọ̀ pẹ́ ju odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Pẹ́ ju odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Pẹ́ ju odò alẹ́.
Aṣọ máa ń wá o, aṣọ ẹgbẹ́.
Ọmọ kiri ọmọ àfẹ́rẹ́ mi. Ọmọ kọ́nà bá tó. Aṣọ nàṣà ọkùnrin.
Ní kókó náà ta kéńgbé kéńgbé. Ẹ̀ṣọ́ orí egúrú kì í jókòó ìbọn kiri. Ẹ̀ṣọ́ orí egúrú kì í jà gbagba ogun. Ọmọ akúrú kan dé bọ́ gbá kí ló bí sínú lẹ́yìn kù. Sáré òjò sáré ogun lògùn kó gbàgùngbàgùn kìnnà. Àtẹjọ́ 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 máa lè máa mú tí lọ́bàlú. Ọ̀nà lè máa pààyàn lè máa kókó. Kókó ẹ̀yàn ikọ́ nìyẹn ẹ̀yàn. Ike kìtìkìtì ike ẹ̀sà máa bó máa bó.
Ẹ̀mọ̀ ẹgbẹ̀rún o, ẹ̀mọ̀ ẹgbẹ̀rún ọ̀yà ọba. Bọ́kọ̀ mi gbẹ̀sù mẹ́gbẹ̀gẹ̀dẹ̀, èrò níyàn lé mọ́ òwe. Ẹ̀mọ̀ ẹgbẹ̀rún o, ẹ̀mọ̀ ẹgbẹ̀rún àyà.
Wọ́n àǹfààní ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa níbi ayẹyẹ ìgbéyàwó tó wáyé láàrin Abdulateef Adédìméjì àti Mobímpé, níbẹ̀ la wà báyìí. Eré ìtẹ̀ ń wò yìí ó ń ṣẹlẹ̀ nílùú Èkìtì, ìlú Adó Èkìtì la wà báyìí. Àwọn màmá wa ni wọ́n fi ìlù àtorin wọ́n fi ń dá wa lára yá. Àwọn ló fi ń dá wa lára yá báyìí. Ṣe mọ̀ pé gbogbo àwọn nǹkan tẹ̀ ń rí yìí, àpẹẹrẹ ìfẹ́ tó wà láàrin Abdulateef àti Mo lẹ́ ń rí yìí. Ṣe rí pé ó kọjá bẹ́ẹ̀. Ẹ má jẹ́ n tàn yín o, ìgbéyàwó lé ìgbéyàwó tó lárinrin ni. A ti ráfihàn pé Ọlọ́run fi àlùbáríkà sí, Ọlọ́run tẹ̀ fi àánú sí, Ọlọ́run fọwọ́ sí, ọkùnrin àtobìnrin fọwọ́ sí, a dúpẹ́ fọ́lọ́run.
Ẹgbẹ̀rún àyà ọba. Bọ́kọ̀ mi gbẹ̀sù mẹ́gbẹ̀gẹ̀dẹ̀, èrò níyàn lé mọ́ òwe.
Èrò níyàn lé mọ́ ò máa fi nà.
Èrò níyàn lé mọ́ òwe.
Èrò níyàn lé mọ́ ò máa fi yà.
Èrò níyàn lé mọ́ òwe.
Èrò níyàn lé mọ́ ò mọ́ òtútù.
Èrò níyàn lé mọ́ òwe.
Èrò níyàn lé mọ́ òtọ́ bá tẹ́lẹ̀.
Èrò níyàn lé mọ́ òwe.
Èrò níyàn lé mọ́ ọ̀yà ọ̀yẹ́yà.
Èrò níyàn lé mọ́ òwe.
Èrò níyàn lé mọ́ ò mọ́ ọ̀yẹ́yà.
Èrò níyàn lé mọ́ òwe.
Ìmọ̀ ẹgbẹ̀rún o, ìmọ̀ ẹgbẹ̀rún aya ọba. Bọ́kọ̀ mi gbẹ̀jú mọ́ ẹgbẹ̀gẹ̀dẹ̀, èrò níyàn lé mọ́ òwe.
Ìmọ̀ ẹgbẹ̀rún o, ìmọ̀ ẹgbẹ̀rún aya ọba.
Bọ́kọ̀ mi gbẹ̀jú mọ́ ẹgbẹ̀gẹ̀dẹ̀, èrò níyàn lé mọ́ òwe. Ẹgbẹ̀rún o, ìmọ̀ ẹgbẹ̀rún aya ọba. Bọ́kọ̀ mi gbẹ̀jú mọ́ ẹgbẹ̀gẹ̀dẹ̀, ajé níyàn lé mọ́ òwe.
Ìmọ̀ ẹgbẹ̀rún o, ìmọ̀ ẹgbẹ̀rún aya ọba.
Bọ́kọ̀ mi gbẹ̀jú mọ́ ẹgbẹ̀gẹ̀dẹ̀, èrò níyàn lé mọ́ òwe.
Àmín. Màámi wa, ẹ ṣé púpọ̀. Inú wa dùn láti rí yín bí lẹ́nìí mà. A dẹ̀ rí pé ẹ̀yin màmá wa lẹ wà ń kalẹ̀. Ìlù tí à ń lù yìí, fún àǹfààní àwọn ọmọ kéékèèké tó ń wò wá nílé, kí ni orúkọ tó ń pè ìlù yìí?
Àgèdè.
Kí lẹ pè mà?
Àgèdè.
Àgèdè.
Àgèdè. Àgèdè.
Àgèdè.
Àgèdè ọ̀yẹ́yọ̀. Àgèdè ọ̀yẹ́yọ̀.
Ọ̀yẹ́yọ̀.
Ọ̀yẹ́yọ̀ sáyé Èkìtì.
Ṣé irú ìlù yìí, ṣé inú ayẹyẹ báyìí ló ti máa ń jáde ni àbí?
Kékeré ní ẹ jáde nínú rédíò.
Irú ìlù yìí, ṣé inú ayẹyẹ báyìí nìkan lẹ máa ń lò fún ni àbí ẹ máa ń lò fún nǹkan míì?
Ìyàwó ayẹyẹ òun la lò í fún, àtòkú àgbà òun la lò í fún, òun la lò í fún lọ́bùnrin ilé ọ̀yẹ́yọ̀.
Àtòyè.
Kàbá dé tẹ jáde, kàbá tẹ jáde bẹ́ẹ̀ yìí, kàbá tẹ gbé bẹ́ẹ̀ yìí jáde nínú ilé, kà á ṣídìí rẹ̀ jáde nínú ilé. 20,000 la ẹ gbà.
Ṣé bó ṣe wà yìí, ṣé ó ní ìdílé?
Olúdílé.
Ó ní ìdílé tó.
Olúdílé, olúdílé, olúdílé kẹ́ni. Olúdílé kẹ́ni.
Tí gbogbo ọmọ tó bá jẹ́ aya wọn nídìílé yẹn ló máa ń.
Bẹ́ẹ̀ ni.
Ló máa ń kẹ́kọ̀ọ́ bọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run máa tóbi lọ́ba o.
Bẹ́ẹ̀ ni.
Ó wà nílẹ̀ Yorùbá fa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.